Ṣe ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ? Ṣe rí nǹkan tí mo kọ́ appreciate ńbẹ̀ ni pé èmi ò mọ̀ pé àwọn orúkọ tó wà nínú Bible ló wà nínú Quran o, because pronunciation yẹn yàtọ̀ síra wọn. Reason ni pé ṣe rí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi kì í ṣe deep Christian, mi kì í ṣe Christian, mi kì í ṣe Muslim, mi kì í ṣe ṣẹ̀ṣẹ̀ ṣe o, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Ọlọ́run wà. Mo máa ń sọ kinní yẹn fún yín, ẹ̀ kì í gbà. Nǹkan ẹ̀kọ́ tí mo like nípa fídíò yìí ni pé ó jẹ́ kí n mọ̀ pé orúkọ tó wà nínú Bible ló wà nínú Quran. Mo dì yẹn mú. Ṣé wàá rí ẹlẹ́kìtẹ́ sọ pé àwọn tó tẹ̀lé Allah ń ṣe ìpè yẹn? Kò kí ń ṣe Allah ló ń ṣe ìpè yẹn o, àwọn tó ń tẹ̀lé ló ń ṣe. Nǹkan tó ní kálukú bá rò ló ní kálukú ń sọ bọ́ọ̀tà, kò ń ṣe nǹkan tó wà nínú ìwé là ń kà là ń tẹ̀lé o. Tó bá jẹ́ pé nǹkan tí Bible sọ là ń tẹ̀lé, kò ní sí wàhálà o. Tẹ́ pé nǹkan tí Quran sọ là ń tẹ̀lé, kò ní sí wàhálà o. Ìṣẹ̀ṣe òun kọjá ìyá ara wọn, wọn ń lọ bá anybody, èèyàn ló máa lọ ń bá wọn o. Eléyìí ń sẹ́ máa bú mi, eléyìí mi ò ní mi ìgbè lẹ́yìn anybody. Nǹkan tẹ́ ẹ sọ ni mò ń sọ̀rọ̀ sí. Muslim tẹ́ ń wo yẹn, ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo àtàwọn baba ńlá wa ń ṣe, kò sí wàhálà kankan o. Christian tẹ́ ń wo yẹn, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn nísìnyí generation yìí ló fẹ́ jẹ́ kí aṣọ di ogun. Àwọn ọlọ́kọ́ pè dẹ̀ ní blame anybody. Ẹni tó ń sọ̀rọ̀ yín sí wọn pé Christian ẹ̀ lè jẹ́ Muslim, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọlọ́ba ní káwọ́ dáadáa gan, gbogbo nǹkan tá à ń ṣe, Ọlọ́run nìkan náà là ń sìn. Kò yẹ mi mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé máa bú mi lórí fídíò tí mo ṣe. Ṣùgbọ́n nǹkan tẹ́mi ṣáà mọ̀ ni pé Ọlọ́run ò pé méjì. A bá pè ní Allah, Ọlọ́run ò pé. A bá pè ní God, a bá pè ní Yahweh tẹ́ pé yẹn gangan, Ọlọ́run ò pé méjì. In fact, ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa sọ pé Elédùmarè, a bá pè Elédùmarè, the same God náà ni.
Praise the living Jesus. Ẹ mú kí n gan ni Sister Mariam Bakare. Ẹ má bínú tí n bá borúkọ yẹn dáadáa. I appreciate you so much fún review tẹ́ ṣe lórí fídíò yìí. But ẹ jẹ́ n kọ́kọ́ correct nǹkan. Bóyá ẹ mọ̀ mí, but tẹ́ bá ti ń bá àwọn fídíò kan mi pàdé, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ mí díẹ̀. Mi à ní any reason láti bú yín because ẹ ń sọ wípé bóyá màá bú yín fún ọ̀rọ̀ tẹ́ sọ ní kankan. I don't have any reason to abuse you. We are Christians and the life of Christ, ìgbé ayé Kristi, òun ni à ń gbé, òun ló sọ wá di Christian. So I have no reason to abuse you. Tẹ́ bá dẹ̀ lọ wo fídíò mi dáadáa, ẹ rí i pé mi ò kí ń búyàn. Kí mo fẹ́ bú yín fún? So but àwọn clarifications kan ni mo fẹ́ ṣe nípa fídíò tẹ́ ṣe. So and màá dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wo, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ dáadáa kó lè dé ọ̀dọ̀ Sister Mariam Bakare. So clarification àkọ́kọ́ tí mo fẹ́ ṣe ni wípé ẹ sọ wípé ẹ kì í ṣe deep Christian, ẹ kì í ṣe Muslim, ẹ dẹ̀ kì í ṣe oníṣẹ̀ṣe, ẹ kì í kí wàá ní yín mà? Ẹ jọ̀ọ́, má bínú. What are you? Ṣé rí, ẹ má jẹ́ ká tanra wa. A lè, we can't be neutral. So it's either you are light or you are darkness. You can't be liquid and be solid at the same time. So èèyàn ò lè tutù kó lóun gbóná, èèyàn ò lè gbóná kó lóun tutù. So you have to know what you are doing. Ẹ jọ̀ọ́ má bínú, I'm not abusing you, but I'm just trying to say that you have to know what you are doing. For your information, ẹ ń sọ wípé bóyá you are not sure what I am. I'm a Christian by the grace of God. Muslim ni mí tẹ́lẹ̀, wọ́n bí mi as a Muslim ni, mo dẹ̀ dàgbà as a Muslim. So until tí mo tó rí ìmọ́lẹ̀ ìyìnrere Kristi Jésù, then I give my life to Jesus Christ. And in the book of John chapter 14 verse 6, ó sọ wípé ẹnikẹ́ni ò lè dọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. I am the way, the truth and the life. Ọ̀rọ̀ Jésù lélẹ̀. So this is a matter of our salvation. Ẹ jọ̀ọ́ sister, ẹ jọ̀ọ́ sister, I plead with you that bóyá kẹ́ try láti mọ Jésù sí. Tẹ́ bá mọ Jésù sí, ẹ máa mọ reason tó fi jẹ́ wípé ó yẹ kẹ́ jẹ́ deep Christian. God bless you in Jesus' name. Now, ìkejì tí mo fẹ́ sọ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, ìkejì ni mo fẹ́ sọ̀rọ̀ sí wípé ẹ sọ wípé mo ń sọ wípé Quran ń bú àwọn èèyàn àbí Allah ń bú àwọn èèyàn, pé Allah kọ́ ló ń bú àwọn èèyàn, pé àwọn Muslim ló ń bú àwọn èèyàn, pé tá a bá tẹ̀lé Bible kò ní sí wàhálà, tá a bá tẹ̀lé Quran kò ní sí wàhálà. Ok, ẹ jẹ́ kí n ka àwọn àyà Quran kan fún yín, so kí n wá béèrè kí ni ẹ lérò, opinion yín. So inú mi dùn bẹ́ẹ̀ sọ wípé ẹ rí àwọn point kọ̀ọ̀kan dì nínú àwọn fídíò yìí. I'm so happy, I'm so much happy. So màá fẹ́ kọ́ ẹ pé eléyìí náà tí mò ń sọ yìí, Kẹ́ ẹ tún rí nǹkan dìmú bẹ́ẹ̀. Máa ka bí Quran mẹ́ta, àyà mẹ́ta nínú Quran. So màá wá fẹ́ kẹ́ ẹ sọ kí ni ẹ lérò sí àyà yìí, kí ni èrò yín sí àwọn àyà yìí. So àyà àkọ́kọ́ tí màá kà ó ní Surah chapter 2 verse 89. Surah chapter 2 verse 89. Kí ni Allah sọ ńbẹ̀? Allah ní, "And when there came to them a book from Allah confirming what was with them, the curse of Allah is on the disbelievers." N tí Allah ń sọ nípa, Allah ó ń sọ fáwọn Jew àti Christian pé ìgbà tí a rán Muhammadu sí yín, tó yẹ pé a rán Quran, a fi Quran rán Muhammad, but àwọn Jew àtàwọn Christian nígbà yẹn, wọ́n gba Muhammad gbọ́ because wọ́n sọ wípé Quran ó tako Bible, so tó ẹ̀ ni wọ́n gbàgbọ́. So ní Quran chapter 2 verse 89 yẹn, ibẹ̀ ni Allah sọ wípé ègún kó máa wà lórí gbogbo wọn. So this is in the Quran. Ègún kí máa wà lórí gbogbo wọn, Allah ló sọ o, kì í ṣe Muslim kankan ló sọ. Now, ìkejì ni wípé ní Surah chapter 9 verse 30, Quran chapter 9 verse 30, ó ní, "The Jews say Ezra is the son of Allah and the Christians say the Messiah is the son of Allah. May Allah destroy them. How are they deluded?" Sẹ́ẹ̀rí, mi fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan. Tẹ́ bá ka Quran, irú eléyìí sìn, ṣé Allah ló ń sọ̀rọ̀ bí ní àbí Muhammad? Because n tó sọ ni wípé may Allah destroy them. Ta ló ń sọ̀rọ̀ yẹn? Ó ní kí Allah kó pa wọ́n run, torí pé kí ni o, àwọn Júù sọ wípé Ezra ọmọ Ọlọ́run ni. Mi ìmọ̀ ìgbà táwọn Júù sọ pé Ezra ọmọ Ọlọ́run ni o. Wọ́n tún wá ní Allah, Quran tó wá sọ pé àwọn Christian náà sọ wípé Messiah o, ìyẹn Jésù, ọmọ Ọlọ́run ni. Pé àwọn kan ní Ezra ọmọ Ọlọ́run ni, àwọn kan ní Jésù ọmọ Ọlọ́run ni. Wọ́n ní may Allah destroy, kí Allah pa wọ́n run torí pé wọ́n ti ṣìnà. Quran ló sọ eléyìí o, Muslim kankan ló sọ. Tó tẹ́ bá rí mùsùlùmí tó ń jà bí Christian ò ṣe di píparun, àbí mùsùlùmí tó ń sáré bí òun ò ṣe pa Júù òun, kí ní tẹ̀lé? Ó ń tẹ̀lé àṣẹ Allah ni. Ìyẹn tó wáyé pé Allah ló sọ. Now, but inú Quran láti kà á. Ìkẹta tí màá kà, ẹ máa wo, ó ní Quran chapter 98 verse 6. Ṣé ti pé kúnṣẹ́ ọkàn kúnṣe méjì? Quran chapter 98 verse 6, ó ní, "Indeed, those who believe among the people of the book and the polytheists will be in the fire of hell. They are the worst of all creatures." Ṣe yọ ó ní àwọn ẹ̀dá tó worst jù according to Quran, ó ní àwọn tí ó gbàgbọ́ nínú àwọn Jew àti Christian, àwọn tí wọ́n gba Muhammad gbọ́. So tó bá ti jẹ́ Christian tó gba Muhammad gbọ́, àbó jẹ́ Jew tó gba Muhammad gbọ́ o, kí ni Allah sọ wípé ọ̀run àpáàdì inú iná jáànámọ̀ ló ń lọ. Ìwọ dẹ̀ ni worst creature dẹ̀ ni ẹ́. Allah ló sọ yẹn o. Meanwhile, ìdí tí mo wá ṣe nínú fídíò mi tẹ́yìn review ni wípé ìgbà tí Allah ń gégùn fáwọn Júù báyìí inú Quran, so kì í ṣe Muslim, mi ń quote ọ̀rọ̀ Muslim kankan, mo ń quote Quran fún yín ni mà. So ìgbà tá Allah ń gégùn fáwọn Júù báyìí, tó wá jẹ́ wípé àwọn prophet Allah, wọ́n tó wá ní ó kọ Yahweh tó jẹ́ Ọlọ́run Bible, tó jẹ́ Ọlọ́run àwọn Júù, tó jẹ́ Ọlọ́run àwọn Christian, àwọn prophet Quran náà tó wá ní orúkọ wọn. So ṣé Allah wà, I don't know, ṣé Allah wà confused ni àbí Muhammad ló wà confused? So ìdí tá a fi rí i pé something is wrong in Islam la fi ń pè yín wá sọ́dọ̀ Jésù, ẹni tó jẹ́ ìmọ́lẹ̀ àti oúnjẹ yìí. Àlàáfíà fún yín.